Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́ bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè rúpẹ̀. Àwọn aláwẹ̀ tí mùsùlùmí wọn ní ó di 18 lónìí. Mélòó ní tẹ̀yin kìrìsìtẹ́nì tá mọ̀ sí Lẹ́ǹtì? Ṣé ẹ̀ ń kà á? Ṣé ń fọkàn bá lọ? Ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà láparí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó yá o, a ti dé sórí ètò yẹn, ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi tá a ti máa túṣu nísàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú o gẹ́gẹ́ bí ìṣe mi. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ yànnàná kókó orí rẹ̀ fún yín ká tó wọnú rẹ̀ yẹn lọ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan o, èyí tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó sọ lórí ìwà àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Irú ọ̀rọ̀ wo rèé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn alákòóso mẹ́rin ló ṣeéṣe kí wọ́n máa kọ̀wé fi ipò wọn sílẹ̀ o nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí ló dé? Ibo ni wọ́n ń lọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹnìkan tó jẹ́ ajìjàgbara obìnrin, Aisha Yesufu, òun ló ti ń fajúro lórí ìgbésẹ̀ kan èyí tí ẹni tí ń ṣe Frank Mba gbé, wípé ó kọ̀wé fi wípé ó fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ọlọ́pàá. Ó sọ̀rọ̀ lé lórí o. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti dá padà o owó àjẹbánu tí àwọn èèyàn kan kó sí àpò ara wọn. Ẹ wò ó, àjọ ICP, àjọ EFCC, wọ́n ti yọ̀ǹda rẹ̀ padà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni wọ́n fẹ́ fi ṣe? Àwọn wo ni wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ wá gbọ́ eléyìí. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àjọ IPAC ni wọ́n ti ṣe ìlérí láti dá gbogbo ohun gbogbo padà bọ̀ sí ipò ní ọ̀nà ti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ṣèlérí yìí o. Báwo ni ó ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ kan tó ń ṣe bí ọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ti sọ dímọ̀ pé ilé ẹjọ́ ti bá wọn dá sí o. Ẹ̀yin ará ti ìpínlẹ̀ Èkìtì, ọ̀rọ̀ wo ló ń lọ lápò ọ̀dọ̀ tiyín? Màá túṣu désàlẹ̀ kòkò tí ń bá wọnú ẹ̀ lọ lóní sàn-án. Bákan náà, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó mà ti sọ̀rọ̀ kan nípa tí à ń fi ẹnu kò sójú kan àti àwọn nǹkan mìíràn nípa ti ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwá ó ti sọ nǹkan kan o nípa ti ìpínlẹ̀ rẹ̀, Pẹ̀lú àwọn nǹkan táwọn èèyàn ń sọ, kí ni wọ́n ń sọ, kí ni gómìnà yìí sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ọwọ́ bà wọ́n o, àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o ní ìpínlẹ̀ Ondo náà ní lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ní o. Ẹ láǹfààní láti gbọ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ yẹn láṣeyọrí ní ìpínlẹ̀ Ondo. Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwa máa fẹ́ lójú ẹ̀kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lè tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan orí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan tá a ti mú kókó orí wọn wá fún yín ṣáájú. A fẹ́ máa túṣu désàlẹ̀ kòkò ní báyìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní mo wá fún yín. Bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́ o. Ó yá, ẹ jẹ́ ń fìdí rẹ̀ múlẹ̀ wípé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, òun ló mà ti sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, a ò ní gbà o, a ní gbà kí ìwà ìgbésùmọ̀mí àti àwọn nǹkan kí wọ́n dabarú ètò àlàáfíà wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ọ̀kan gbòógì ìṣòro tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà, òun ni ọ̀rọ̀ àwọn ìwà ìgbésùmọ̀mí ní apá ìpínlẹ̀ Borno àti àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ ṣáájú wípé àwọn ti kàn sí àwọn ìjọba ìpínlẹ̀ tí ọ̀rọ̀ kàn láti tètè mọ bí wọn yóò ṣe jáwé sóbì lórí ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé èyí tó tún wáyé láìpẹ́ yìí ló wá mú kí ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ nípasẹ̀ ẹnìkan tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Stanley Nwakocha. Ńbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀gá mi Kashim Shettima, ó ti bu ẹnu àtẹ́ lu àwọn ìwà ọ̀dàlúrú yìí. Bákan náà ló sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà á sì fi ara jiyàn fún ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rán àwọn ọmọ ológun, àwọn ènìyàn bíi ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ àti irinṣẹ́ tí wọ́n nílò, wọ́n ti fi fún wọn o. Wọ́n ti ní kí wọ́n lọ máa yanjú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, wípé lásìkò yìí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò ní tẹ́wọ́ gba irúfẹ́ ìwà yìí o, èyí tí ó fẹ́ máa fi ẹ̀mí àwọn ará ìlú sínú ewu. Gẹ́gẹ́ bí Kashim Shettima ṣe ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé ẹ lọ fọkàn balẹ̀, ìbẹ̀rẹ̀ sí ìdúró sí fẹ́ni tó gbódó mì, àwa náà á wà lójú iṣẹ́ láti gbógun ti àwọn agbésùmọ̀mí yìí.
Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ó di ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ètò ìdìbò ọdún 2027 ó ń súnmọ́ wa, àbá náà ń súnmọ́. Eléyìí ló jẹ́ kí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn alákòóso bíi mẹ́rin ló ṣeé ṣe o kí wọ́n máa fi ipò wọn sílẹ̀ gẹ́gẹ́ bí alákòóso lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, látàrí pé àwọn náà fẹ́ lọ di ipò gbòógì kan mú ní ìpínlẹ̀ tí wọ́n ti ṣẹ̀ wá. Lára àwọn ẹni tí ọ̀rọ̀ kàn, àwọn náà ni Adébáyọ̀ Adélabú, alákòóso fún ọ̀rọ̀ agbára àti iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, Mohammed Pate, alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera, Yusuf Tuggar, alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè, alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ìkẹrìkùkà, ìyẹn Nyojo Ocha, òun náà wà lára àwọn ẹni wọ̀nyí. Wọ́n ti wá sọ di mímọ̀ pé wọ́n ti yọ̀ǹda bí àwọn ètò ìdìbò náà yóò ṣe lọ sí ní ọdún 2027, wípé ẹ má gbàgbé o wípé ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan òjọ̀kan ni yóò máa wáyé láàrin ọjọ́ 22 oṣù kẹrin sí ọjọ́ 20 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ òfin gba nídìí, wọ́n ní kó tó di ìgbà náà, àwọn ẹni tá à ń sọ yìí, wọ́n gbọ́dọ̀ ti kọ̀wé fi ipò wọn sílẹ̀ o láti fi èròǹgbà wọn hàn wípé àwọn fẹ́ lọ díje dupò gómìnà ní ìpínlẹ̀ tí wọ́n ti ṣẹ̀ wá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní ẹ wò ó, Tinubu nìkan ló lè pàṣẹ fún Adélábù o wípé kó lọ kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀, látàrí pé òun náà ti ń súnmọ́ àwọn ará rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ti ń fi tó wọn létí wípé èmi náà fẹ́ jáde, mo fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwọn èèyàn tún máa jẹ́ lẹ́nu wípé Adélábù òun náà máa fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ figagbága pẹ̀lú àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn alákòóso mìíràn tí wọ́n ṣẹ̀ wá láti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé Túgà, ìpínlẹ̀ Bauchi ni òun náà ti wá. Ó fẹ́ lọ fún ìdíje, ó fẹ́ lọ fún ipò gómìnà ní ìpínlẹ̀ tirẹ̀. Ẹ wò, àwọn mẹ́rin wọ̀nyí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé ó ṣeéṣe àbí wọ́n máa kọ ìwé fi ipò wọn sílẹ̀ gẹ́gẹ́ bí alákòóso lábẹ́ ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, láti lọ díje dupò gómìnà ní ìpínlẹ̀ tí wọ́n ti wá. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì olóyè obìnrin nínú ẹgbẹ́ òṣèlú ADC, Aisha Yesufu. Òun ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé inú òun ò dùn sí o lórí bí ẹni tí ń ṣe Frank Mba ṣe kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ nínú iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé Mba òun ló kọ̀wé fipò sílẹ̀. Eléyìí ló wá ṣí ọ̀nà fún àwọn àgbà ọlọ́pàá lẹ́nu iṣẹ́ ọlọ́pàá láti kọ̀wé fi ipò wọn sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nínú iṣẹ́ ọlọ́pàá. Ẹ má gbàgbé ìgbésẹ̀ Káyọ̀dé Ẹgbẹ́tókun, òun ló fa gbogbo eléyìí tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé Túnjí Dísù òun gangan ni yóò jẹ́ ọ̀gá ọlọ́pàá tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Aisha Yesufu, ẹni tó wá ń fi èsì sí gbogbo àwọn nǹkan wọ̀nyí lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé inú òun ò dùn sí gbogbo ìgbésẹ̀ eléyìí o lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti ń fi ti ẹ̀yà ṣe láti máa yan àwọn èèyàn kan sí ipò kọrinkanrin ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó kọ síbẹ̀ wípé kò yẹ kí Frank Mba, kò yẹ kó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀, kò yẹ kó fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́, gẹ́gẹ́ bí Aisha Yusuf ṣe ti sọ di mímọ̀ wípé a gbọ́dọ̀ gbógun ti ìwà ìgbésùmọ̀mí. Tá a bá fẹ́ gbógun ti ìwà ìgbésùmọ̀mí, ṣe rò pé eré ni? Ṣé bá ṣe ń ṣe yìí, tá à ń mú ọ̀rọ̀ ẹ̀yà tá à ń mú sí ọ̀rọ̀ yìí, ṣé òun gangan ló ọ̀nà àbáyọ fún wa? Ẹ wò, Aisha Yusuf ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Frank Mba tó ṣe bẹ́ẹ̀ tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, òun gangan ló yẹ kó bọ́ síbẹ̀. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àjọ EFCC.
Àjọ EFCC ni wọ́n ti dá owó kan padà o, owó tó ń lọ bíi ₦279 million, èyí tí wọ́n ṣe ìràpadà rẹ̀ níbi ibùdó kan àti máa wo sinimá National Theatre tí àwọn èèyàn kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kó jẹ. Gẹ́gẹ́ bí àjọ EFCC tí wá yọ̀ǹda owó yìí fún àwọn ènìyàn tí wọ́n tọ́ sí owó náà. Ẹ má gbàgbé wípé ibùdó wíwo sinimá àti eré orí ìtàgé, ìyẹn National Theatre yìí, ni wọ́n ti yí padà, tí wọ́n ti yí orúkọ rẹ̀ padà sí ti Wọlé Ṣóyínká tó wà ní ìpínlẹ̀ Èkó. Ní àná òde yìí ní àjọ EFCC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ní ìlú Ìkòyí ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti yọ̀ǹda owó yìí fún àjọ tó ń rí sí ilé ibùdó sinimá náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí lọ nínú ìgbìyànjú wa láti ṣe kíni, láti máa gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, ká sì rí pé gbogbo owó tí àwọn èèyàn kan kó jọ lọ́nà àìtọ́ á rí gbà padà kí wọ́n lè fi ṣe ohun tó tọ́ níbi tí ó yẹ fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dìímọ̀ sí iwájú nínú ọ̀rọ̀ wọn wípé ẹ wò ó, lẹ́yìn ọ̀pọ̀ iṣẹ́ ìwádìí èyí tá a ṣe lọ́tùn tá a ṣe lósì la fi rí pé àwọn owó táwọn èèyàn kan ti jí gbé nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí wípé a fẹ́ tún National Theatre, a fẹ́ tún ṣe, owó náà pọ̀ o, ṣùgbọ́n a ṣiṣẹ́ ìwádìí yẹn, àṣeyọrí dẹ̀ dé bá a sì rí àwọn owó púpọ̀ púpọ̀, a rí wọn gbà padà o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí wípé ẹ wò ó, wọ́n ti ṣèlérí fún àjọ EFCC wípé owó tí wọ́n dá padà fún àwọn yìí, àwọn yóò ṣe àmúlò rẹ̀ dáadáa sí ibùdó yìí láti rí pé ó jọjú, ó tún ní ìtumọ̀ sí àwọn èèyàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Nation lẹ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àjọ tí ń rí sí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú kan sí ẹgbẹ́ òṣèlú kan, the Inter-Party Advisory Council, ni wọ́n mà ti fi ọ̀rọ̀ kan léde. IPAC ní gbogbo èèyàn mọ̀ wọ́n sí. Wọ́n ti ṣèlérí o láti dá ohun gbogbo padà bọ̀ sí ipò nípa ti ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága wọn, ìyẹn Yusuf Dantale, òun ni ó sọ eléyìí di mímọ̀. Ó ṣèlérí ní o lọ́jọ́ Ẹtì Friday àná, níbi tí ó ti ń fi ìdáhùn sí àwọn ìbéèrè kan lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti ń sọ dímọ̀ bó ṣe kàn án gbọ̀ngbọ̀ngbọ̀n nípa ti ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ o wípé ẹ wò ó, àjọ IPAC àwọn tí ń dúnkokò mọ́ àwọn èèyàn kan tí wọ́n rò wípé wọ́n fẹ́ gbé igi dínà ètò ìdìbò ọdún 2027, wọn ní kò lè ṣeé ṣe o. Gẹ́gẹ́ bí ẹ kò bá gbàgbé wípé àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń kojú àwọn kankan lọ́dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìlànà ayárabíàṣá tí wọ́n fẹ́ fi máa fi àwọn èsì ránṣẹ́ wípé ẹni àníṣe eléyìí la fẹ́. Ẹ wò ó, gbogbo ẹ̀ wọ́n ní kò tí pẹ́, kò tí tó wákàtí 24 tí wọ́n ti gbé lọ sọ́dọ̀ ààrẹ o, tí ààrẹ sì bu ọwọ́ lò ó. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé inú àwọn èèyàn kan ò dùn sí eléyìí, àjọ IPAC ti wá jáde o, wọ́n sọ dímọ̀ pé àwọn yóò rí wípé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò èyí tá a ti ń bá bọ̀ tó ti pẹ́, àwọn á rí wípé gbogbo nǹkan padà bọ̀ sí ipò nílànà ti ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀nà tá a ń gbà tá a fi ń ṣe é tó fi ń bọ́ sí náà láàtọ̀ láti rí pé gbogbo ẹ̀ padà ó sí ojú ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́ ti rí yẹn kà, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé láàárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn kí n dá tọ́mì ká wá bọ́ sí ilẹ̀ Yorùbá. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà tí wọ́n ní ìpínlẹ̀ Èkìtì, kí ni ó ń lọ lápá abẹ yẹn? Ibo lọ́wọ́ ti tó wọn ní ìpínlẹ̀ Oǹdó? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀n láàárọ̀ òní. À ń lọ, à ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà.
Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti ń fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú sùúrù pẹ̀lú wa o, oṣù alápọ̀nlé wa ó ti dé o, a tó máa ṣe é láìpẹ́ láì jìnnà láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń pòǹgbẹ pé ìgbà wo ló fẹ́ dé, ó ti dé o, láìpẹ́ láì jìnnà ẹ máa rí wa lórí ètò yẹn lóní pẹrẹwu. Lẹ́yìn tí ìbá fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ fi ẹ̀bùn ránṣẹ́ sí wa, ẹ fẹ́ fi kún èyí tó wà nílẹ̀, ẹ lè pè wá sí ojú òpó èyí tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín níkànnì BGI TV. Ibẹ̀ gangan láti láǹfààní láti gbọ́ ti ọ̀dọ̀ yín nípa ti àwọn ẹ̀bùn tẹ́ fẹ́ fún wa fún oṣù alápọ̀nlé ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ á tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí àwẹ̀ àti gbogbo ẹ̀ ṣe ń tẹ̀ sí ọwọ́ iwájú lásìkò yìí. Ó yá, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé wọ́n ti bá wọn dá sí o. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá, wọ́n ti pa láṣẹ o fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ó yá o, ẹ ṣe òǹtẹ̀ fún ẹni tí ń ṣe Olúwọlé Olúyèdè gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì ẹni tó fẹ́ díje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò sí ipò gómìnà tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àwọn àjọ akóròyìnjọ, ìyẹn Justice Mohammed Umar, òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú ìdájọ́ rẹ̀ nígbà tí wọ́n pa á láṣẹ fún àjọ INEC wípé ó yá o, àtorúkọ rẹ̀ àti lógò ẹgbẹ́ òṣèlú tó fẹ́ fi jáde, ó yẹ fi sí kó wà ní orí ìwé yẹn tí wọ́n fi ń dìbò. Ẹni tí ń ṣe adájọ́ Umar, ẹni tó jókòó ti ẹjọ́ yìí tí ó sì gbé yẹ̀wò dáadáa, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ èyí tó lọ ní ìbámu pẹ̀lú ti ìwé òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé Olúyèdè ọmọ ojúlówó ẹgbẹ́ òṣèlú PDP ní, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé Olúyèdè ni ó ti kọ́kọ́ gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́ wípé àwọn èèyàn kan fẹ́ lọ ọwọ́ agbára láti dabarú àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Èkìtì. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ náà yóò dé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ní àná, wọ́n ti ṣe é o, wọ́n ti pa á láṣẹ pẹ̀lú bí àwọn ẹlẹ́rìí ṣe yọjú tí wọ́n sì sọ nǹkan tàbí ìkejì lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ó ti wá di dandan báyìí kí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n fi orúkọ Olúyèdè, kí wọ́n fi orúkọ rẹ̀ sí inú ìwé ètò ìdìbò orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí adíje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkìtì. Nínú ìwé ìròyìn The Nation lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó di ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òun ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, àwọn àgbààgbà àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ kí wọ́n ti fi ẹnu kò nípa ti ìlànà wa ní orílẹ̀‐èdè Nàìjíríà láti jẹ́ ká ṣe àwọn àṣeyọrí púpọ̀ púpọ̀, tá a sì jẹ́ ká ní àfojúsùn àwọn ohun tí ó dára gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé kalẹ̀, bíi ti àwọn bàbá olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n ti di olóògbé. Gómìnà yìí òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìrántí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wáyé ní ìlú Ìkẹ́nnẹ́ ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe kọ́kọ́ gbóṣùbà káre fún àlá rere àfojúsùn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lórí ìṣèjọba èyí tí à ń bá lọ lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan tá à ń ṣe lásìkò yìí kò bá má wáyé tí bàbá Awólọ́wọ̀ kò bá gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé. Ó kojú àwọn nǹkan, ó kojú àwọn ìṣòro. Tá a bá dẹ̀ wò dáadáa, àá rí i pé bàbá yìí ṣe gbogbo ohun tó yẹ kó ṣe kó tó fi ilé ayé sílẹ̀. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wá sọ dímọ̀ pé ìbá dára kí àwọn olórí wa, àwọn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn náà bá lè tẹ̀lé ìlànà ti bàbá Awólọ́wọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe lo ètò ẹ̀kọ́.
Ètò ìlera, ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn tó fi mọ́ ètò ààbò láti ṣe àǹfààní fún àwọn ará ìlú. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó fi àwọn ọ̀rọ̀ yìí léde ní àná òde yìí nígbà tí wọ́n ṣí ìwé ìrántí kan gbogbo àwọn kan èyí tí bàbá Awólọ́wọ̀ tó ti jáde kúrò láyé tí wọ́n ṣe. Níbi ètò ìpàdé náà la mà ti rí gómìnà náà Gbẹ́ngà Daniel Ọlágúnsóyè Òyìnlọ́lá, alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera ti ìpínlẹ̀ Isiaq Salako àti àwọn èèyàn lóríṣiríṣi, Naimot Salako Oyèdélé, àwọn èèyàn lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n yọjú síbi ayẹyẹ tí bàbá Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí ó ṣe ti wáyé ní ìlú Ìkẹ́nnẹ́ ní ìpínlẹ̀ Ògùn ní àná. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀ o, ó tún di ibòmíràn ní ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Oǹdó ni o. Gómìnà Lucky Ayédatiwa ó ti sọ di mímọ̀ wípé ìpínlẹ̀ alálàáfíà ní ìpínlẹ̀ rẹ̀ o ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà yìí ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ọjọ́ Ẹtì Friday ní ìlú Àkúrẹ́ tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Oǹdó. Gómìnà Lucky Ayédatiwa sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ohun tí à ń bá bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ó lè má tẹ́ àwọn èèyàn kan lọ́rùn, ṣùgbọ́n ní ìpínlẹ̀ tèmi mo lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé àlàáfíà ó jẹ́ ohun gbòógì lápá ọ̀dọ̀ tiwa, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ ètò òṣèlú, ló ní ẹ wò ó, bí òun ṣe dé ipò gómìnà, ìbò ló gbé òun débẹ̀ o, wípé ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má wo ibi tí àwọn èèyàn ti ń sọ̀rọ̀, ariwo kọ́ ló gbé mi débi tí mo wà yìí, àwọn èèyàn ló gbé mi débẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí gómìnà yìí fi léde. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédatiwa ló ti ń sọ di mímọ̀ pé lọ́wọ́lọ́wọ́ yìí mo lè sọ di mímọ̀ fún yín wípé iléeṣẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti wà ní ìpínlẹ̀ Ondo tí wọ́n fẹ́ máa bá wọn ṣe nǹkan tó nítumọ̀ nípa ti ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé. Gẹ́gẹ́ bí gómìnà yìí ṣe ti sọ di mímọ̀, ó ní ọ̀pọ̀ ìgbà àwọn èèyàn máa ń pariwo láti mú àwọn nǹkan wá sí àpò ara wọn, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí kò rí bẹ́ẹ̀ rárá o. Gómìnà Lucky Ayédatiwa òun ni ó ń sọ eléyìí fún àwọn ènìyàn. Àlàáfíà ó ń jọba o ní ìpínlẹ̀ Ondo, kò sí ìdàlúrú kankan lásìkò yìí. Ìpínlẹ̀ Ondo náà ni mo ṣì wà o. Wọ́n ní ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ wá gbọ́ o, wọ́n ní àwọn afurasí ajínigbé tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa oníṣòwò kan John Ofuduwa ni wọ́n ti rí ọwọ́ tó báyìí o. Kódà wọ́n ní àwọn aráabí yìí ni wọ́n tún ṣe kíni, ni wọ́n tún jí arábìnrin kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Tómilọ́lá Ọládẹ̀yìndé ní ìlú Àbò, ìjọba ìbílẹ̀ kan ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní wọ́n ti rí ọwọ́ tó wọ́n o. Wọ́n ní àwọn afurasí wọ̀nyí lórúkọ wọn fẹ́ jọ ti àwọn Fúlàní báyìí: Abdullahi Ismail, Babanyara Japi, Bababuga Abubakar, Adamu Usman. Wọ́n ní àwọn mẹ́rin yìí ní iléeṣẹ́ ọlọ́pàá fi ojú wọn léde wípé àwọn gangan ni o ni wọ́n lẹ̀dí àpòpọ̀ láti máa jí àwọn èèyàn gbé tí wọ́n sì ṣekú pa arákùnrin tó jẹ́ gbajúgbajà oníṣòwò yìí. Wọ́n ní ọjọ́ 25 oṣù kínní ọdún tí a wà yìí ni àwọn aráabí yìí ni wọ́n fọ́ irin mọ́ bàbá yìí, ni wọ́n fọ́ mọ́ lórí ní ìlú Àbò, kó tó di wípé wọ́n tún yìnbọn fún wọn kí wọ́n tó tún ṣe bẹ́ẹ̀ jí arábìnrin kan gbé. Wọ́n ní arábìnrin tí wọ́n jí gbé yìí ni wọ́n padà filẹ̀ lẹ́yìn ọjọ́ 6 lẹ́yìn tí wọ́n gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àti ojúlùmọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo Jimoh Àbáyọ̀mí ló ti sọ di mímọ̀ wípé ṣe rí àwọn aráabí yìí, ọwọ́ ti tẹ̀ wọ́n o, láìpẹ́ láì jìnnà ẹ gbọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ nípa tiwọn. Ó wá sọ di mímọ̀ pé ìgbìyànjú àwọn kò tán síbẹ̀ o, ó sì ń tẹ̀síwájú láti rí i pé gbogbo àwọn oníwàhálà bí yìí a rí ọwọ́ tó wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Láti ibẹ̀ náà lágbàjọ jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ o, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ànígbà fún àwọn agbésùmọ̀mí sẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima òun ló sọ eléyìí lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
Bákan náà, wọ́n ní àwọn alákòóso mélòó mẹ́rin ni wọn yóò kọ̀wé fi ipò sílẹ̀ láti lọ díje dupò gómìnà ní ìpínlẹ̀ tó ti ṣẹ̀ wá. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bí Frank Mba ṣe fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, Aisha Yusuf sọ di mímọ̀ pé inú òun ò dùn bí gbogbo eléyìí ṣe wáyé, gẹ́gẹ́ bí ó ṣe ń kọminú pé kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Kí lẹ rí sí iṣẹ́ gbà pẹ̀lú ẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àjọ EFCC látàrí bí wọ́n ṣe dá owó rọ̀gbùrọ̀gbù kan padà, èyí tí wọ́n rí gbà padà lọ́wọ́ àwọn oníwà àjẹbánu, wọ́n ti dá padà. Òkèlè rí sí irú eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti sọ di mímọ̀ nínú ìròyìn eléyìí wípé a gbọ́dọ̀ dá gbogbo ohun gbogbo padà bọ̀ sí ipò nípa ti ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, IPAC. Ọlọ́run á fún yín ṣe o. Kílẹ̀ rí sọ̀rọ̀ wọn? Ẹ̀yin náà ẹ fi ẹgbẹ́ kan, ẹ fi bá wa dá sí i. Ní ìpínlẹ̀ Èkìtì, ètò ìdìbò ti dé tán ní ìpínlẹ̀ Èkìtì o. Wọ́n ní wọ́n ti ní kí àjọ elétò ìdìbò INEC dá orúkọ arákùnrin kan padà, èyí tí wọ́n fẹ́ fi ọgbọ́n ọgbọ́n yọ kúrò. Olúyèdè ní orúkọ rẹ̀ o, nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tiwọn. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó tún sọ̀rọ̀ nípa bàbá wa tó ti di olóògbé Awólọ́wọ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí bàbá yìí ti ṣe. Ó ní tá bá lè tọ́ àwọn ìlànà yìí, ayé wa túbọ̀ dára sí i ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ondo, níbi tí gómìnà Lucky Ayédàtiwa ó ti ń sọ nǹkan kan wípé ìpínlẹ̀ alálàáfíà ní ìpínlẹ̀ ti Ondo. Kódà àwọn iléeṣẹ́ ńláńlá wọ́n ti ń wá sí ìpínlẹ̀ náà. Ní ìpínlẹ̀ Ondo náà láti fi tó yín létí wípé ọwọ́ bá àwọn afurasí ajínigbé mẹ́rin tí wọ́n pa gbajúgbajà oníṣòwò àti arábìnrin kan tí wọ́n jí gbé. Wọ́n ti rí ọwọ́ tó wọn gbogbo ẹ̀ pátápátá. Ẹ lè láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Ibi láti máa gé pété fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé ìpè ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú gbogbo àwọn òpó wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ọdún ní mí mi kì í ṣe àìmọ̀fólókò. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàrìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti mọ̀ pé tá a bá ti wọ abala yìí, ìròyìn eré ìdárayá la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó ilé láti máa kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti ìròyìn eré ìdárayá. Ó sì ń wà nílẹ̀ o, ó sì ń jà rìnrìn nílẹ̀ látàrí bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ṣe sún ìdíje ti àwọn obìnrin, bí wọ́n ṣe sún sí iwájú. Ẹni tí wọ́n ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, Ashley Plumptre, òun ni ó ti bu ẹnu àtẹ́ lu àjọ CAF wípé àá ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ohun tí kò kí ń ṣẹlẹ̀ nípa ti àwọn ìdíje àwọn ti ará ilẹ̀ òkèrè kò lè rí bẹ́ẹ̀ láíláí. Kí ló dé tẹ̀sí wá ṣe eléyìí? Ó bá wa nínú jẹ́ púpọ̀ púpọ̀, gẹ́gẹ́ bí àjọ CAF ṣe ti kéde rẹ̀ ṣáájú wípé ní báyìí ó ti di ọjọ́ 17 oṣù kẹta sí ọjọ́ 3 oṣù kẹrin ló yẹ kó wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹnu mi àgbo, ṣùgbọ́n ní ìsinyìí wọ́n ti sún sí ọjọ́ 25 oṣù kẹfà sí ọjọ́ 16 oṣù kẹjọ ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé nítorí àwọn nǹkan kan bí ìṣòro tí àwọn kojú nípa àgbékalẹ̀ ìdíje yìí ló jẹ́ kí àwọn ṣe léyìí. Ashley Plumptre ni ó ti wá sọ ní inú òun ò dùn bí wọ́n ṣe sún ìdíje yìí síwájú, wípé kò yẹ kí eléyìí máa ṣẹlẹ̀ nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí Ashley Plumptre ṣe ti sọ di mímọ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tiẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn D Tigers ti orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ọkùnrin ni ó, wọ́n ní wọ́n ti já wálẹ̀ o sípò wo? Ipò 53, 53.
Position òun ni wọ́n já sí báyìí. Tá a bá sọ̀rọ̀ nípa ìgbéléwọ̀n èyí tí wọ́n fi ń gbé wọn yẹ̀wò tí àwọn akẹgbẹ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ipò 50 ni wọ́n wà, ṣùgbọ́n lásìkò yìí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbéyẹ̀wò kíní yẹn, ó ti wá di wípé wọ́n ti já wálẹ̀ o, wọ́n sì ti wà ní ipò 53. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ipò kẹjọ ni wọ́n wà ní ilẹ̀ adúláwọ̀. South Sudan, Angola, Ivory Coast, Egypt, Senegal, Cape Verde, Tunisia, àwọn ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti ń wà lókè téńté, ni wọ́n ń ṣáájú orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Cameroon, Mali, àwọn náà kún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé ìgbéléwọ̀n yẹn jáde. Ẹ wò ó, ẹ ó ti ṣẹlẹ̀, ká tún ṣe bẹ́ẹ̀, ká tún jáwé sóbì ni o. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ni ẹni yìí? Alex Iwobi, òun ló ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àmọ̀ràn kan wà tí ẹni tí ń ṣe Jay-Jay Okocha, èyí tó gba òun, tínú òun sì dùn púpọ̀ púpọ̀ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ lásìkò yìí. Ó ní ẹ wò ó, ó yàtọ̀ sí pé Jay-Jay Okocha jẹ́ ẹni tó dàbí ẹ̀gbọ́n òun, ṣùgbọ́n ọ̀rọ̀ àmọ̀ràn tó gba òun nípa bí òun yóò ṣe máa gbá bọ́ọ̀lù lórí pápá tí òun yóò sì fúnra òun ní òmìnira wípé kóun má bẹ̀rù ní orí pápá. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe ìrànlọ́wọ́ fún òun. Ó ní Jay-Jay Okocha ló sọ di mímọ̀ fún òun pé kóun ṣe bó ṣe wù òun lórí pápá, kóun má bẹ̀rù láti fi èròǹgbà rẹ̀ hàn nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní òun dùn pé, ó ní inú òun dùn wípé òun ní Jay-Jay Okocha gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n òun tó ń gba òun ní àmọ̀ràn nípa ti ohun tí òun yóò máa ṣe ní orí pápá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Cristiano Ronaldo. Cristiano Ronaldo ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti fi orílẹ̀-èdè Saudi Arabia sílẹ̀ o láti lọ yanjú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìfarapa èyí tí ó dé bá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí í ṣe Cristiano Ronaldo yóò máa lọ sí ìlú Madrid láti lọ ṣe ìwòsàn ẹsẹ̀ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ Ẹtì Friday àná. Ẹni ọdún 41 yìí, òun ló ní ìfarapa yìí lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia. Wọ́n ní ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lọ́jọ́ Àbámẹ́ta òní ni wọ́n fi eléyìí léde o, ní pé ẹ wò ó, ẹ lè má rí Cristiano Ronaldo lórí pápá o, nítorí kíni, ó ti lọ sórílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti lọ ṣe àwọn ìtọ́jú ẹsẹ̀ rẹ̀ nípa ti ìfarapa èyí tí ó ní. Ìyẹn jẹ́ nípa ti Cristiano Ronaldo. Ó yá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín, kí n tẹ̀síwájú níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti ń béèrè owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ fún Andre Onana. Ẹ má gbàgbé pé àwọn ló ní aṣọ́lé yìí, wọ́n kọ̀ fi sọ̀kò sínú ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor ní ẹni tí wọ́n ṣe igbákejì ikọ̀ agbábọ́ọ̀lù náà, ìyẹn Zehad Kafat, ni ó ti wá sọ di mímọ̀ wípé ẹ wò, Manchester United, owó ńlá ni wọ́n ń béèrè o fún Andre Onana, ẹni táwa gan ti gbádùn dáadáa lẹ̀ wá ń béèrè owó ńlá ńlá lé lórí, wípé àwọn ò tí lè sọ bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ lórí ọ̀rọ̀ Andre Onana. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ ń lọ yìí, ẹ á mọ ìpinnu tá a máa ṣe lórí ọ̀rọ̀ owó ńlá tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n ń béèrè fún Andre Onana. Ẹ wò ó, ẹ jẹ́ máa fi èyí ṣe lọ nípa ti ọ̀rọ̀ ẹni tí ń ṣe Alan Shearer. Òun ni ó ti sọ dímọ̀ fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Brighton yìí pé gbẹ́nu rẹ̀ sọ̀hún, yé bu ẹnu àtẹ́lù ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal mọ́, ìwọ náà gbájúmọ́ bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe ń fi èní kú fọ̀la dìde, ìyẹn gangan ló yẹ kó jẹ́ lógún, máa bu ẹnu àtẹ́lù ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal mọ́, ìwọ náà wá nǹkan ṣe sínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Eléyìí ni wọ́n fi ránṣẹ́ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Brighton gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ó yá, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé lónìí tá a máa sọ̀rọ̀ nípa ìdíje FA Cup àti àwọn ìdíje líìgì oníkálukú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ bí wọn yóò ṣe máa wáyé lónìí ní eléyìí. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Italy, Cagliari àti Como wọn yóò máa kojú ara wọn. Atalanta àti Udinese wọn yóò máa kojú ara wọn. Juventus àti Pisa, àwọn náà yóò máa kojú ara wọn. Ó di orílẹ̀-èdè Spain níbi ìdíje Spanish La Liga, Osasuna àti Mallorca, àwọn náà yóò máa kojú ara wọn. Levante àti Girona, àwọn náà yóò máa kojú ara wọn. Atletico Madrid àti Real Sociedad, àwọn náà yóò máa kojú ara wọn lónìí. Athletic Bilbao àti Barcelona, aago 9 nífẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé. Tá a bá sọ̀rọ̀ nípa ìdíje FA Cup, Mansfield àti Arsenal, àwọn náà yóò máa kojú ara wọn.
West Ham àti Chelsea, àwọn náà yóò kojú ara wọn lè ní. Newcastle United àti Manchester City, eléyìí ó tún máa jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó lágbára. Kò sí èyí tí ẹ lè wò níbẹ̀, èyí tó bá wù yín ní kẹ́ lọ wò. Wọ́n ní ọ̀sẹ̀ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Ojú ni mí, mi kì í ṣe àmì polówó. Sáàmù Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo báyìí. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbí.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.